Olórí burúkú ayé àtọ̀run yẹn. Ṣé orí bọ́lọ́ ṣì yẹn? Orí bọ́lọ́ ṣì olórí burúkú yẹn. O ò dẹ̀ ní ríran mọ́. O ò ní ríran mọ́ láyé ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ wọnú mi ni?
Rárá mà, mo ní kí n pàdé yín.
Ẹ jọ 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 dìímú. Mo wà lẹ́nu ọ̀nà ta látẹ̀kọ́, mò ń kànlẹ̀kùn. Ṣé tí ń dùn ẹ́ ṣókè tí sápò ni?
Ẹ má bínú máa kẹ́lẹ̀ wá máa wo yàrá yín náà ni mò ń tún ṣe pé kẹ́ lè dé kí gbogbo ẹ lè wà kó lè ṣe dáadáa fún ẹ, má bínú.
Ẹ má fọwọ́ dọ̀tí ẹ kàn mí, yàrá mi ló ń túnṣe. Tí bá ní kí n wo, ìwọ ló máa jẹ́ ọmọ ọ̀dọ̀ tó gbà fún mi nínú ibí báyìí pé kó máa tún lè ṣe.
Bẹ́ẹ̀ ni, èmi náà gbà kí n máa ṣètọ́jú yín.
Ẹ kí ló wá ṣe ẹ́?
Kò sí.
I mean, ṣé o wo ra ẹ dáadáa ṣá? Dìde náà, dìde, dìde, dìde. Kí ló fọ́ nìyí? Ta ló ń bẹ rẹ́rìn? Ṣó wà ókè? Ṣó gbádùn? Ṣé mò ń fẹ́ yín sí ẹ níbàyìí ni?
Ẹ má bínú.
Ó gọ̀gán ṣá. Mo wà lẹ́nu ọ̀nà, mo ń kanlẹ̀kùn. Kí ni iṣẹ́ ẹ níbí báyìí ju kó o sáré wá sílẹ̀kùn fún mi lọ? Ṣé o mọ bí mo ṣe jẹ́ ṣá?
Kẹ̀dẹ̀ wá máa wò, mo sáré débí ni o.
O sáré débí. Ó yẹ kó wọ́n mọ́tò ni àbí kó gbé plane ọ̀dẹ̀. Wo bó ṣe rí, ṣó ti wẹ̀ lẹ́ni ṣá?
Kódà mo ṣá kọ̀ọ̀kan.
Ah, o ṣàkọ̀ǹkọ̀n. Torí bí mo ṣe kọ́kọ́ wọlé ná, òórùn tó ti ẹ̀ kọ́kọ́ jáde ná. Ṣó fẹ́ pa mí ni? O ò tún lè wẹ̀. Ah, ó dọ̀tí gan o. Mi ò ṣọ́ọ̀pù wo mírọ̀ nígbà tó fẹ́ wá síta, tó fẹ́ wá sílẹ̀kùn fún mi. Bó ṣe dọ̀tí, irú ẹ̀ báyìí. Ah, honestly, àwọn tó gba bíbá yìí kò yẹ kó jẹ́rú ẹ̀ lọ́mọ àgbà síbí pé kó máa nu bí torí ò tiẹ̀ lè tọ́jú ara ẹ débi pé ó fẹ́ tọ́jú ilé. Àbábí tó fẹ́ wọnú mi. Ẹ́ o fẹ́ kọ́ ọrùn bá mi kí n lè máa rùn bí títí ẹ.
Ẹ má bínú o.
Kíra ẹ kókó bẹ ẹlẹ́dàá ẹ, òpònú òṣì, wo bó ṣe rí. Arìndìn. Kó sì kúrò wájú mi jọ.
Ẹ má
Ṣo orí ẹ burú ni? O fẹ́ fọwọ́ ìkan báàgì mi, ṣé o mọ iye tí mo rà á ni?
Rárá mà, mo fẹ́ bá yín kó ẹrù yín wọlé ni.
Kó gangan o, o fẹ́ bá mi kó ẹrù mi wọlé. Ṣé mo bẹ̀ ẹ́ ni kó bá mi kẹ́rù mi wọlé? Ṣé wọ́n ló bá mi kó débí? Kó sì gbé kó gba báyìí kó fọ̀nà hàn mí, mo lè kó èmi mo kó débí báyìí. Bẹ orí ẹ kó bẹ lẹ́dàá ẹ, ọ̀dẹ̀. Mọ igọ̀gọ̀ ṣá. Wá mi, wá gbé báàgì yìí fún mi. Wá gbé báàgì yìí fún mi. Ó yá, gbé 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 kó ṣe gírí.
Mo bẹ́lẹ̀ lè gbé.
Mo ní kó gbé. Ó stupid ni. Ah, o lè gbé sórí ni.
Ó wúwo.
Gbé sórí. Gbé sórí. Kó gbé kíákíá. Gbé. Ó yá, bàbá ẹ̀. Oníranù onídọ̀tí òṣì.
Ẹ ra mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Mi ò pè ẹ́ náà, kí ló ń ṣe bí?
Ẹ mo ní kí n fún yín ní àwọn fáìlì tẹ́ máa ní láti.
Ó ní kí n fún, ó ní kó fún mi file. Kí ló wá fọ́ ní? Ṣé torí ẹ̀ ló ṣe ń rẹ́rìn sí mi? Ṣé tí máa ń dùn ẹ́ ni? Látàárọ̀ tí mo ti dé bíbá yìí ni mo ti ń sọ fún ẹ pé kò yé rẹ́rìn sí mi. Ṣó òpònú ni?
Rárá, èmi máa ń rẹ́rìn gan ni.
Ó máa ń rẹ́rìn. Kí ló ń dùn nú ẹ tó ń rẹ́rìn òṣì kiri? Wọ́n ń gbé ọ̀dẹ̀. Kó sì kó kúrò bíbá yìí.
Ẹ kú jókòó.
Wá ń bí, wá ń bí báyìí, wá ń bí. Ẹ kú jókòó. Ò ń bú mi nìyẹn àbí?
Rárá, mo
Pé mi ò ní nǹkan míì tí mo fẹ́ ṣe ju kí n jókòó kí n máa wo TV. Òun ló ṣe ń kí mi ẹ kú jókòó. O tún wò mí pẹ̀lú ẹ̀gbẹ́ ojú. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó mọ̀ pé rude gan ṣá, ó bàjẹ́, ó bàjẹ́ bí owó òsì.
Wà
Mo ti ń wò ẹ́ látà ìkan tí mo ti dé bí báyìí. O ò fẹ́ mọṣẹ́ ẹ̀ níṣẹ́ rárá. Gbogbo nínú sitting room yìí, wo gbogbo ẹ̀.
Mo tún ṣe ó mọ̀.
O ò tún ṣe. Wo bí gbogbo ẹ̀ ṣe rí. Láti ẹ̀kan tí mo ti ń jókòó ni mo ti ń wo gbogbo chair yìí, o ò tí ì nu gbogbo ẹ̀ bó ṣe yẹ kó nu. Torí ẹ̀ ló ṣe fẹsẹ̀ òṣì palẹ̀ kiri tó ń rẹ́rìn ìranù tí ò yẹ kó máa rín. Tó bá yẹ kó ṣiṣẹ́ ẹ̀ tó ṣe yẹ kó ṣe ni tíṣẹ́ ẹ̀ ká ẹ lára, o ò ní máa rẹ́rìn orí burúkú kiri.
Kẹ̀dẹ̀ wá máa wò ó. Tí mo ti jí látàárọ̀, mo ti ń tún gbogbo inú ilé ṣe pé àlejò wa tó tiẹ̀ ń bọ̀, ó gbọ́dọ̀ dé síbi tó mọ́ tó ṣe gbogbo ẹ̀ ṣe tónítóní. Mo tún ṣe o, àwọn colour chair yẹn lẹ́kọ̀ọ́ ń wò wọ́n bẹ́ẹ̀ ni o.
Kọ́lọ̀ chair yẹn leléyìí. Ojú ń dùn mí nìyẹn. Mo mọ̀ pé o fẹ́ máa sọ̀rọ̀ sí mi bákan bákan. Ojú ti ń dùn mí àbí?
Mi ò tó sọ̀rọ̀ sí yín.
Ṣé o mọ bí mo ṣe jẹ́ ṣá? Ó dà pé mi ò tí ì sọ bí mo ṣe jẹ́ fún ẹ. Ṣọ́rí mi tó ń wò yìí, èmi ni àwọn tó ní ilé iṣẹ́ yìí. Èmi ló gbà pé kí n wá síbí báyìí, kí n wá dúró síbí fún bí ọjọ́ mélòó kan.
Ẹ káàbọ̀.
Má ti kì mí, mi ò tí ì ṣetán, mi ò tí ì sọ̀rọ̀ mi tán.
Iṣẹ́ tí mo wá gbà, by the time tí mo bá gba iṣẹ́ ìtàn, ìwọ ló máa jẹ́ ní àkọ́kọ́ tí mo máa ní kọ́ lé dànù ní ibi iṣẹ́ yìí.
Ah, ẹ má bínú, madam.
Kí ló ń bẹ̀ mí fún?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, iṣẹ́ yìí náà ni mo fi ń jẹun tí mo fi.
Torí pé o ò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe ni. Láàárín èmi àti ẹ, ṣé ò ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe?
Ah, ẹlẹ́dàá yín tó, mo dẹ̀ wá ń ṣe o.
Ẹlẹ́dàá mi tún tó. Ah, ọmọ yìí ó ti tẹ́. O tún sọ̀rọ̀ sí ẹlẹ́dàá mi.
Ah!
Ọmọ kan tó ṣẹlẹ̀, kémi àti ẹ tiẹ̀ tó bẹ̀rẹ̀ ẹjọ́. Ò ń sọ̀rọ̀ sí òun ti ṣe gbogbo iṣẹ́ tán. Òun náà nu chair yìí.
Kódà gbogbo ẹ̀ mo ṣe tónítóní.
O fọ gbogbo curtains yìí kí n tó débí.
Kọ́lọ̀
O ti gbálẹ̀, o ti nulẹ̀. O ti tún gbogbo yàrá mi ṣe.
Gbogbo ẹ̀ ni mo ṣe pátá. Àti tí mo ti jí láàárọ̀ báyìí, kẹ́ máa wo, àti 12 a.m. ni mo ti jí tí mo ti kò síṣẹ́ yẹn.
Personal driver tí company gbà fún mi pé mo máa gbé mi in case bá fẹ́ lọ anywhere nǹkan, ó ti pè é?
Mo ti pé olórí burú ni bọ̀bọ̀ yẹn o, kẹ́ máa mọ̀. Tí mo ti pè é sí pé ẹ ní pẹ́ kó tètè máa bọ̀ mí báyìí o. Ó ti lé ní 4 hours tí mo ti pè é.
O ti lọ sọ́jà, o ti stock gbogbo fridge yẹn.
Kò sí Kò sí nǹkan tẹ́ fẹ́ jẹ tí ò sínú ilé.
In case bá fẹ́ jẹun. Gbogbo nǹkan ló ti ṣe. Sórí, if at all kó tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan gan ló ti ṣe, ẹ̀rín òṣì tó ń rí yẹn kàn ń bí mi inú ni. Bí mo ṣe ń wọ ẹ̀yìn òòjò èèyàn tó lè bá mi ṣiṣẹ́, torí inú ẹ̀ kàn ń bí mi ni. Ó ṣe kọ́kọ́ fún mi o, but spirit èmi àti ẹ kò lè papọ̀.
Ah, jẹ́ kí spirit wa papọ̀, ẹ jọ̀ọ́.
O fẹ́ máa force spirit ẹ kó bá spirit mi ṣiṣẹ́ ni? Kí ló mean?
Madam, kí wọ́n sọ̀rọ̀ spirit ló wà, ṣebí kí n ti ṣiṣẹ́ ni? Ẹ wo, mo ń ṣiṣẹ́ takuntakun o, kí lè ṣe ìta àti máa lọ síwájú ni mo máa mo ń ṣe.
Ẹ máa wo ọ̀dẹ̀ iṣá kèmí kí iṣẹ́ lè máa lọ síwájú, spirit ò ṣe kókó. Ìwọ ló máa sọ nǹkan tí máa ṣe fún mi. Àní tí bá ti gbaṣẹ́, ìwọ ni mo máa kọ́kọ́ lé lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má lé jọ̀ọ́.
Mo kàn sì máa tolerate ẹ, mo sì máa fi ẹ́ sílẹ̀ torí o wúlò níwọ̀nba ìgbà díẹ̀ tí máa fi lò ń bí títí tí máa fi ṣe nǹkan tí mo wá ṣe tán. Ṣóde wá wò ó, sórí wàá fẹ́ kú lọ́wọ́ mi. Kí ni mo sọ? Wàá fẹ́ kú. Ó yá, kó ṣì kúrò bíbá, kó lọ mú aṣọ wá, kó wá nu gbogbo bíbá ilé ẹ̀kan sí. Ọmọ ọ̀dẹ̀ òṣì, ó ń rẹ́rìn. Mo wọlé, ó fẹ́ kó sínú mi. Mi mọ̀ nǹkan tó funny. Ó ń rẹ́rìn òṣì kiri.
Ẹ má bínú.
Mi mọ̀ nǹkan tó ń dùn nú ẹ.
Ẹ má bínú.
Má bẹ̀ mí, lọ bẹ̀lẹ́dà ẹ̀, dìde kó lọ ṣe nǹkan tí mo ní kó ṣe.
Mi ní ẹ̀rín mo máa sunkún láti sìn.
Ó better kó máa sunkún torí ẹkún ẹ ó sì wà wájú. Òpònú, wọ́n máa ti gbéṣẹ́ kékeré fún ọ báyìí, kò dérú bíbá rí láyé ẹ̀. Mi rò pé ó gba èsì rí láti lọ́tọ́ ti bí. Ó rò pé òun kọ́ lè máa fẹ̀yìn òṣì kiri ilẹ̀. Ọdẹ àrẹ́rìn, mi mọ̀ nǹkan tó ń dùn àwa tá lówó lọ́wọ́ tá wá gbaṣẹ́ gan àrẹ́rìn kókò nulẹ̀ lásán, ó ń bóyín kiri. Ọdẹ òṣì, nǹkan tó máa ń bí mi nínú àwọn irú àwọn ọmọ báyìí nìyẹn. Inú wọn á máa dùn, ìmọ̀ nǹkan tó ń dùn nínú wọn. Ṣó ti ṣe nǹkan tí mo ní máa ṣe náà? Kí ló tó ń wojú mi? Ẹ ti ẹ̀bùn nǹkan tó dẹ̀ gbé wá. Wow. Irọ́ ni.
Kí ni?
Ṣó gbádùn mo pè é síbí ni? Kó ṣì kó fèsì iná yẹn kó máa nù ún. Hey! Irọ́ ni o. Ẹ́ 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 tó tó báyìí ni. Hey, hey. Ah. Hey! Ah, mo gbọ́dọ̀ pé Bọ́lá ti tó. Mo gbọ́dọ̀ pé Bọ́lá ti tó. Ayé mi ti dá. Ah, èmi nìkan kọ́ ni mo máa gbọ́ ilé yìí. Hey, irọ́ ni o. Hello? Bọ́lá ti tó, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi dáadáa ni mo wà wọ́n tí ẹ̀ sì fi gbogbo kíkì yẹn sílẹ̀. Mo pè ẹ́ nítorí mo fẹ́ fún ẹ ní ìròyìn ayọ̀ ni. Ìwọ tí ẹ kọ́kọ́ guess náà. Irọ́ náà, a ní kó guess, ó yá, tún try lẹ́ẹ̀kan sí. Ah, mo ti mọ̀ pé wọ kò sígbà tó bá ní kó guess láyé, o kì í guess right ṣáá ni. Anyways, jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan tí mo ṣe pè é fún ẹ. Ṣe bọ́ rántí company tí mo sọ fún ẹ pé mo submit CV mi sí níbi oṣù 4 sẹ́yìn, tí mo dẹ̀ sọ fún ẹ pé a ti bẹ̀rẹ̀ gbogbo interview nípele sípele? Ṣàdédé ni mo wà nílé o níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, bí mo ṣe gba mail nìyẹn tán ni pé àwọn ti pèsè apartment fún mi tí mo máa wà.
Pé àwọn document kankan dẹ̀ wà tó mo kàn máa ní ìdá ti sign, mo dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn. Hey, ọ̀rẹ́ mi, ò jẹ́rìí mi, bí mo ṣe pack gbogbo aṣọ mi nìyẹn tí mò ń bọ̀. Èní yìí sìn tí mo dé bíbà ẹ̀, ǹgbà tó máa gbé àwọn nǹkan tí wọ́n nílẹ̀ fún mi pé kí n wò, tó máa gbé fáìlì wọn wá. Ha! Àwọn people yìí ní owó o, ọ̀rẹ́ mi. Tó o bá mọye tó wà lákàǹtì wọn, wọ́n ní owó tabua. Ó tún wá fẹ́ mọ pàápàá rí bẹ̀, wọ́n tún ní open check. Àní mo ti lówó láyé mi, mi ò ní ìdá tí ṣiṣẹ́ fúngbà tó pẹ́ rárá. Lẹ́yìn kí n kàn máa kọ́ iye owó tó bá ti wù mí, gbogbo àwọn nǹkan tó wù mí láti rà, aṣọ ní o, irun ní o, báàgì ní o, bàtà ní o, gbogbo ẹ̀ ní máa máa rà. Hey! Ayé mi ti da sórí gbogbo àwọn trips tèmi àti ẹ ti máa ń kọ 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 tá à ní sùn lóru, tá a máa wá bí tá a ti fẹ́ rówó tá a fẹ́ fi lọ jayé. Àsìkò ti tó báyìí, ọ̀rẹ́ mi, a máa jayé ìpẹ́nisẹ̀ àti àmà. Ẹ̀hẹ́n, ó tún wá kún kankan, ọ̀rẹ́ mi. Idea kan ṣẹ̀ sọ sí mi lọ́pọlọ ń sìn. Ṣó mọ̀ pé NGO níṣẹ́ ẹ̀? Nǹkan kan tún wá sọ sí mi lọ́kàn sí. Mo fẹ́ kó lọ ṣí account, fake account ló máa jẹ́ láàrin èmi àti ẹ̀. Ṣó mọ̀ pé tèmi bá ti gbaṣẹ́ yìí sí, èmi ni manager, èmi ni mo máa oversee gbogbo account and everything. So èmi á kò máa transfer owó yẹn sí inú account tí wọ́n bá ti ṣí ni. A kò máa jẹ́ kó jẹ́ bíi bóyá ká ní orphanage àbí bóyá àwọn widow àbí widow wẹ̀ ó ṣáà ti wó nǹkan kí nǹkan tó bá ṣáà ti fi sí ni, bó ṣe orphanage, bó ṣe àwọn widow, a máa náà support wọn. Gbogbo àwọn owó yẹn èmi á máa ṣí síbẹ̀, ìwọ á máa keep ẹ̀. Ó ti yé ẹ, ó ti yé ẹ náà. Ẹ ṣo fẹ́ kí n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni? Tẹ́mi bá ti ń ṣe síbẹ̀, ìwọ á máa fi pamọ́. Tó gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe yẹn á lè lọ nírọ̀rùn. Ṣo ti understand? Ẹ tẹ́mi bá ti padà dé, màá pè é, àjọ jókòó, máa fún yín full details, á lè mọ bá ṣe máa ṣe, á lè strategize dáadáa. Ṣó ti yé, ọ̀rẹ́ mi? Ayédùn bí o. Mo kàn ń wo TV, mo kàn ń gba AC, mo kàn ń ṣe bó ṣe wù mí. Driver wà tó máa pick mi tí bá tiẹ̀ fẹ́ jáde. Mo tún nẹ́rú kan náà bí báyìí, ọmọ ọ̀dẹ̀ kan tí ò mọṣẹ́ ṣe báyìí. Ìyẹn mo tiẹ̀ sì máa sack yẹn láìpẹ́ náà, but kó tiẹ̀ sì máa ṣerú fún mi náà, ìyẹn náà wà níbí. Ká ní kò ń ṣe pé business ni, ó yẹ kí ìwọ náà tẹ̀lé mi wá ní ká tún mú bí àwọn lẹ́gbẹ̀gbẹ̀ wa bíi méjì dání kí gbogbo àjọ máa jáyé pọ̀. But ṣe mọ̀ pé iṣẹ́ ni, mi ní lè ṣe bẹ́ẹ̀, kó má tiẹ̀ kó má di pé ó máa lọ mọ̀ mí tán. Ṣe understand? A gbọ́dọ̀ fi packaging sí. Ọ̀rẹ́ mi, máa pè ẹ́, máa pè ẹ́, kó take care. Kí ló tó ń wò mí? Ṣó stupid ni? Wá mi báyìí wá. Bí mo ṣe ń bọ́rẹ́ mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo sọ pé ẹrú, ó wò mí bákan bákan. Ṣé ò kì í ṣẹrú ni?
Rárá màmí, kì í ṣẹrú mà.
Ṣẹ́rú ní àbẹ̀rú kọ́ ni ẹ́?
Rárá màmí, kì í ṣẹrú.
Ó kì í ṣẹrú.
Rárá màmí.
Ẹ máa bọ̀ wá. Ṣẹ́rú ní àbẹ̀rú kọ́ ni ẹ́?
Ọba ẹrú.
Ṣẹ́rú ni ẹ́?
Ọba ẹrú, ọba ẹrú.
Òpònú. Ẹ kó sì kò dìde. Ṣé onírú chair yìí ilé ẹ̀ tó ó fẹ́ jókòó ọ̀dẹ̀? Má lọ kó sì dànù, kó má wùkọ́ sí mi lẹ́nu.
Kí lẹ fẹ́ jẹ mà?
Kí ni mo fẹ́ jẹ? Ó fẹ́ pa mí àbí? Kọ́kọ́ wá gbé, wá mú kìíní sókè. Wá mú sókè! Ó fẹ́ poison mi. Torí pé mo ti ṣe mo fẹ́, ìwọ náà wá fẹ́ pa mí àbí?
Rárá màmí, pa mí.
Ó tiẹ̀ lè pa mí. Èmi ni máa pa ẹ́. Bí mo ṣe ń wò mí yìí, ọ̀gá ni mí. Ṣó ti yẹ? Irú ẹ̀yin riffraff, ẹ̀yin ọmọ kéékèèké báyìí, ẹ̀ lè parọ́ àwa yìí. Ibi táwa ti rìn dénú ayé irú yín kọ́. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Wá wọnú kitchen yẹn ń sìn, kí ni kí tiẹ̀ jẹ náà? Ṣé rice wà?
Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí.
Ó yá, kó ṣì lọ, kó lọ sí rice fún mi. Kó dẹ̀ make sure kó dùn. Otherwise, wàá regret life ẹ̀. Idiot.
Ó dẹ̀ máa ṣí jẹ mà.
Wá wá mi báyìí. Wá bí. Wá. Wá gbèsè ẹ̀. Orí ẹ̀ ti bàjẹ́. Orí ẹ̀ ti bàjẹ́. Ló lọ ṣe nǹkan tí mo rán ẹ̀. Òpònú òṣì. Ó rò pé ó lè sọ̀rọ̀ sí mi. Àná máa lọ ń bí mi sẹ́ẹ̀. Ó máa lọ fún mi. N kò dislike ẹ̀. Mi kò mọ nǹkan tó ṣe fún mi àtìgbà tí mo ti wọlé ìbá yìí nínú ẹ̀kọ́ tí ń bí mi. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran, ọmọ tó ti wá, ọmọ tó ti já wá tí ò lókun lọ́rùn. Ọ̀dẹ̀. Ó yá!
Mo ti ń bọ̀ mà.
Kí ló ń ṣe látẹ̀kan?
Òun náà ni mo bá yín.
Ó ti rìn jìn jù. Ara nǹkan tí mo ṣe ń sọ náà nìyẹn. Tó fẹ́ sùn síbẹ̀ ní kókò sóúnjẹ ló lọ kìkì mọ́bẹ̀ látàárọ̀. Gbọ́wọ́ ẹ̀ dànù kó sì lọ.
Gbà, ẹ máa gbádùn. Gbogbo ara mi ni mo fi sè.
Kí lélẹ̀?
Jollof rice.
Jollof rice.
Ẹ like ẹ.
O tún mix ẹ pẹ̀lú fried rice.
Ẹ kékeré ni mo kàn bá yín fi sí.
Ah!
Ọmọ yìí, ṣé mo pé ó wà very stupid ṣá? Ṣé mo pé orí ẹ̀ ò pé ṣá? Ṣé mo pé ó gọ̀gán ṣá?
Lọ́nà wo?
Òun bí mímẹ́ lọ́nà wo? Nígbà tí mo ní kó lọ sí rice fún mi, ṣé kò yẹ kó béèrè lọ́wọ́ mi pé irú rice wo ni mo fẹ́ jẹ?
Ẹ má bínú, mo fi ti Nàìjíríà wé Nàìjíríà jollof rice, fried rice bá ń jẹ́ nìyẹn ló ń gbé nǹkan tẹ máa sọ náà nìyẹn.
Ajá dẹ̀ ló máa jẹnu ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu lẹ́nu rírùn tó tí ì fọ̀ yẹn. Orí ẹ̀ ti dàrú ni. Ṣé o rò pé mo bá ẹ ṣeré ní báyìí? Ẹ́ ṣé jollof rice àti fried rice nìkan ni rice tó wà láyé yìí? So ọpọlọ ẹ ò sọ fún ẹ pé native rice wà? Ọpọlọ ẹ ò sọ fún ẹ pé coconut rice wà? Ó mọ̀ pé Chinese rice wà? Ẹ́
Ẹ má bínú, èmi fi ti Nàìjíríà.
Ó fi ti Nàìjíríà ṣe. Mo sọ náà, mo mọ̀ pé ó wà expose, ọmọ oko ní ẹ̀ náà. Ọkọ̀ gbé wá síbí ìgbà pé kò wá fọlẹ̀ lásán ni, torí ẹ̀ ló ṣe ní ọpọlọ lórí. Ó wá tún bọ̀, ó tún mix two different rice fún mi kí n máa jẹ jollof rice mọ́ fried rice. Irú oúnjẹ òṣìwò nìyẹn? Ó tún fẹ́ràn kan sóúnjẹ fún mi. Ṣọ́wọ́ ẹ̀ ló fi rà á ní tó lè fi bí ẹran mẹ́rin àbí mẹ́ta sí? Èmi nìkan, èmi ló ṣe gbogbo kíní ìfún náà. Wọ́n pè mí wá sí ìgbà pé kí n wá jayé orí mi ni. Ó wá ń bọ̀, ó ń dáná bí kíní fún mi. Ẹ́ ṣé bó o ò ní ọpọlọ? Nígbà tó yẹ kó fún mi ní ẹran mẹ́rin, ó mo ti mọ nǹkan tó fẹ́ ṣe. Ọmọ ọ̀ràn kíran ni ò níran, òòrùn oúnjẹ jẹ, ebi ti fẹ́ ba ayé yín jẹ́ ńlé yín. O rò ó ti rò pé o máa jí gbogbo nǹkan tó kù lọ́lé lọ fáwọn ẹbí ẹ̀, àbí? Torí ẹ̀ ló ṣe fẹ́ràn kan sórí oúnjẹ fún mi.
Ẹ má bínú, màá lọ wá ọgbọ́n lè tó kù wá fún yín.
Ó better. Òpònú òṣì, ṣé o rò pé mo wá ṣeré mi ni? Mo wá jayé orí mi ni nàá. Ẹ́
Mo bẹ́ wá ṣiṣẹ́ mi.
Iṣẹ́ òṣì wo ló wá ṣe fẹ́lẹ́ dá ẹ? Ìwọ ló wáyé wá ṣiṣẹ́. Èmi wá sí bíbá wá jayé orí mi ni. Mo wá sí bíbá wá cruise. Ṣé tiẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé gbóyìnbó débẹ̀ ṣá? Torí bí mo ṣe ń wá èmi ìrọ̀pọ̀ lọ school.
Ẹ má bínú. Ṣùgbọ́n ó ní àwọn ọ̀rọ̀ náà díẹ̀ tí mo fẹ́ bá yín sọ. Bí a kì í kúnlẹ̀ bá yín sọ.
Á better kó kúnlẹ̀, àti pé ọ̀rọ̀ òṣì wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ bá rú mi sọ? Mo ń gbọ́ o.
Ẹ má bínú.
Má gbẹnu súnmọ́ mi o, kó sún sẹ́yìn kó máa sọ̀rọ̀ ní o.
Kò burú.
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ sọ?
Ṣé rí, ọlá tó jẹ́ iṣẹ́ mi, torí bí mo ṣe wà yìí, family woman ni mí. Mo ti bímọ o. Ẹ kàn wò pé mo kéré o. Mo ṣe ọmọ méjì lọ́nà fi jíǹkí mi.
Ìyẹn ìwọ náà.
Kò sí nǹkan tí mi ti ṣe fún yín bíbá yìí. Mi ì mọ̀ tí mo ṣe fún yín. Kò sí nǹkan tí mi ti ṣe láti fi tẹ́ yín lọ́rùn. Ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ mi. Bọ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo gbọ́ ńgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa company lẹ́ẹ̀kan, tẹ́ ẹ̀ ń pe ọ̀rẹ́ yín lórí phone, tẹ́ ẹ ní ẹ pé ẹ fẹ́ rọra kówó company jẹ. Náà mo ṣe ní pé kí n sọ fún yín pé kẹ́ jọ̀ọ́, bẹ́ ṣe sọ pé ẹ fẹ́ rọra kó jẹ yín náà ni kẹ́ kó jẹ. Ṣùgbọ́n pé company náà ni ó ń sanwó tí mo fi ń tọ́jú ọmọ, tí mo fi ń tọ́jú ilé. So tẹ́ bá jẹ́ irun sìn, kò ní sí bí mo ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ, torí bẹ́ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan fẹ́ jọ pé kòkòrò ajẹnirun ni yín. So ẹ má bínú, ẹ jọ̀ọ́ má. So iṣẹ́ yìí náà dẹ̀ ni mo fi ń tọ́jú ọkọ, ọkọ mi ò níṣẹ́ lọ́wọ́. Bí mo ṣe wà yìí, èmi ni mò ń ṣe olórí gbogbo ilé wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo fi ń manage ni.
Mo like ẹ gan. O bold.
Ẹ ṣé gan.
Onígboyà. Màá dẹ́ lóhùn, má worry.
Ẹ ṣé.
Ó ti sọ̀rọ̀, ṣe bó fẹ́ gbèsè ni.
Ẹ ṣé gan.
Màá fún ẹ lésì ọ̀rọ̀ ẹ̀. Olórí burúkú ayé àtọ̀run ni ẹ́. Ṣé oní bọ́lọ́ ṣì yẹn? Oní bọ́lọ́ ṣì, olórí burúkú yẹn. O ò dẹ̀ ní ríran mọ́. O ò ní ríran mọ́ láyé ẹ̀. Ìwọ ọmọ ọ̀ràn kíran olóṣì oníranù. Ìwọ irú ìwọ sọ̀rọ̀ sí èmi. Bó ṣe rí. Ọmọ kékeré ara ẹ. Kí ló ń kọ́ ẹ lójú? O ti lọ bímọ méjì. O tún bímọ fún amúgbó. O bímọ fẹ́ tí ò lè tọ́jú ọmọ.
Mi sọ bẹ́ẹ̀ o.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀, kí ló wá sọ? Ṣé o lè bó ló ṣì yẹn? Ẹ́ oníṣekúṣe. O wá dúró síwájú tèmi. O ní pé kémi má jẹ company run. Èmi ní kòkòrò ajẹ́ nínú tó fẹ́ jẹ company run. Kí ni títí ẹ? Ṣé o rò pé mo bá ẹ ṣe nígbà tí mo sọ pé ìwọ ni mo máa kọ́kọ́ sack mi? N bá jẹ company kí n jẹ́ níjẹkújẹ, kò kán lé ayé ẹ̀. Kò kán ẹ̀ náà. Because by the time tẹ́mi bá máa fi bẹ̀rẹ̀ sí ní jẹ́ ọ̀gá nílé iṣẹ́ yìí, ìwọ wà á ti kórí burúkú ẹ̀, wà á ti kó ṣì ẹ̀ kúrò níbí. Àbí bẹ́ẹ̀ kọ́, o wá dúró ẹ nǹkan tí wọ́n fi ń tọ́jú ọmọ ẹni mo kó bá ẹ. Ṣé mi ni mo kó bá ẹ? Máa dá mi lóhùn tí bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kó máa dá mi lóhùn, orí ẹ̀ fẹ́ burú lọ́rùn ẹ̀ ní bọ́ síbí. Ṣé mi ni mo kó bá ẹ?
Rárá mà.
Èmi mo bá tiẹ̀ jẹ́ ni?
Rárá mà.
Èmi ni mo ní kó lọ fẹ́ni tí ò lè tọ́jú ọmọ?
Rárá mà.
Kí wá ní ìṣòro lé ayé ẹ̀ tó fi wá síwájú mi tó rò pé ó ní guts? Ó máa ní ìgboyà gan o.
Ó wá kúnlẹ̀ orí burúkú síbí, òun bá mi sọ̀rọ̀. Ẹ máa ẹ jẹ́ ẹ má jẹ́ kọ́pìn o. Nílé ayé ẹ̀, kí ni mo sọ? Nílé ayé ẹ̀ ni mo tún sọ. Níjọ́ tó bá tún rò wípé o lè bá mi sọ ọ̀rọ̀ òṣì tó ń bá mi sọ yìí, tó máa fi kúrò nínú kọ́mpìnì, ilẹ̀ agàjọ ẹ lọ. Ó sì kó kúrò mi báyìí. Kò kúrò. Ó sì kò dìde, orí ẹ̀ fẹ́ burú ni. Ó sì kúrò mi. Ọmọ àlè, ọmọ ọ̀ràn kírun. Má lè rò pé mo ti gbàgbé ẹran mẹ́rin yẹn kó tí ọkọ gbé juice wá fún mi náà. Ọkọ gbé juice wá fún mi. Ọmọ òṣì, ó dúró síbí, ó rò pé òun ọ̀rọ̀ sọ. Èmi ló ń fi style sọ̀rọ̀ sí àbí? Wàá fẹ́ kú lọ́wọ́ mi. Ó jẹ́ tiẹ̀ wo oúnjẹ òṣì tó lóun sínú. Kó má tiẹ̀ ti jẹ́ kó ti fògùn sí báyìí. Pẹ̀lú bí mo ní í ṣe tí ó lè fẹ́ pa mí. Ọmọ òṣì. Jẹ́ n kọ́kọ́ wò ná. Oúnjẹ yìí dùn. Mo ní sọ fún, mi ní sọ fún. Tí ó dẹ̀ ní gbé jùsù wá ní. Olóṣì, ó fẹ́ pa mí, ẹlẹ́dàá mi ò ní gbà fún ẹ. Ṣé o mọ̀ pé èèyàn ti já oúnjẹ yìí? Gbọ́wọ́ ẹ̀, gbọ́wọ́ òṣì ẹ kúrò mẹ́. Ṣé mo ní kó gbé ni? Kí ló dé tó jẹ́ pé ò lè dáná, ò lè se oúnjẹ, ò se oúnjẹ tì, obìnrin ó lè lọ lọ́mọ méjì. Ṣé ló lórí burúkú tó máa ń dá fáwọn ọmọ ẹ̀ náà rèé?
Mo take time láti se oúnjẹ yìí.
O take time ẹ láti se òṣì tó gbé síwájú mi tí yóò ti já.
Iyọ̀, ẹ jẹ́ ìwọ.
Kò ní kókó sí. Sún sẹ́yìn! O fẹ́ wá jẹ, ebi ń pa ẹ́ mọ̀mọ́ náà. Tá a bá máa ní ká wò wá ti bú bí mélòó kan sínú abọ́ tó fẹ́ jí gbé lọ fáwọn ọmọ àtọkọ ẹ lé. Olè, olójú kòkòrò.
Madam, kì í ṣe ẹnìkan lè máa kọ́kọ́ wá síbí báyìí o, tí mo lè ń dáná fún tí wọ́n ò ṣe mí báyìí rí o.
Àwọn yẹn wọn ò mọ taste oúnjẹ ni. Bóyá wọn ti lọ, bóyá wọn ò mọ bó oúnjẹ ṣe máa ń taste. Torí pẹ̀lú oṣù tó ṣe sí báyìí, ó sọ fún mi pé ó fẹ́ fi iyọ̀ pa mí ni.
Ó dẹ̀ jẹ́ ìpalẹ̀ mọ́ kí n lọ sí mi.
Ó sì lọ, olè kó lè lọ jẹ́ lẹ́yìn àbí. Ebi ti fẹ́ ba ayé ẹ̀ jẹ́ tó ń palẹ̀ mọ́. Lọ kó ẹran sí wá fún mi, lọ kó ẹran márùn-ún wá sí. Ẹran mẹ́fà mo fẹ́, lọ kó márùn-ún sí wá.
Ẹ lálejò mi.
Ó dìgbà tí bá lálejò àbí? Kò dẹ̀ mú ọ̀bùn akọ anu kìíní torí mo mọ̀ ẹ́ dáadáa. O fẹ́ kí n tún yọ̀ ṣubú kí n kọ́ lẹ́sẹ̀ àbí?
Jẹ́ kọ́kọ́ mú mọ́fù wá náà.
Olè. Èrò ẹ ò lè ṣẹ́ mọ́ mi lára. Ọmọ òṣì. Ó yá, ó yá, ó yá, màá mú ọ̀bẹ. Kó sì lọ. Mo ní kó máa lọ. Tó bá máa wẹnu mi ni. Olóṣì. Torí mo ti ń fìfẹ́ bẹ́ẹ̀ jẹ́ ń sìn, o fẹ́ dúró síbí kó máa wò mí lẹ́nu. Máa jẹ́ náà ni. Bàbá dùn.
Madam.
Ẹ káàbọ̀ sá.
Ẹ káàárọ̀.
Yes sir.
Báwo ni, ṣé gbogbo kan lọ dédé?
Ah, ẹ wò dáadáa ni o. Ẹ̀yin gangan ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ jù. Láti bí ijọ́ mẹ́ta tí mo ti wà níbí, kò sí nǹkan tí mo fẹ́ tí ẹni tó wà níbí báyìí ò fi tẹ́ mi lọ́rùn. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín ni. Ẹ kú tọ́jú mi.
Ẹ wò, Olúwa ló ń tọ́jú gbogbo wa. Ṣé wọ́n ṣàǹfún ní gbogbo tẹ́ ń béèrè?
Wọ́n fún mi jù bẹ́ẹ̀ lọ pàápàá. Ẹ tún pèsè ẹni tó máa máa wá mí kiri ibikíbi tí bá fẹ́ lọ.
Oúnjẹ ńkọ́?
Oúnjẹ gan mo ti jẹ jẹ jẹ, ó ti sú mi.
Ṣé ẹ rí nílé iṣẹ́ wa níbí báyìí, báwa ṣe máa ń ṣe nìyẹn, àwa máa ń tọ́jú àwọn àlejò wa ni. Ká má fa ọ̀rọ̀ gùn, document ìwé ìgbanisíṣẹ́ yín lélẹ̀.
Okay.
Òun náà ni mo ti ń ṣiṣẹ́ lórí láti bí ijọ́ mẹ́ta, ẹ ti wà níbí báyìí. Ó ti ṣe tán báyìí. Ẹ̀yin kàn máa buwọ́ lùwé ní apá ọ̀tún níbí báyìí.
Okay.
Ọ̀gá ilé iṣẹ́ wa pátápátá máa wá buwọ́ lùwé ní apá òsì. Ìgbà yẹn lẹ máa tó lè bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ gbà.
Èmi rò pé ẹ̀yin náà lọ̀gá ilé iṣẹ́ pé tẹ bá ti dé bí báyìí ká kọ̀ ṣe gbogbo ẹ̀ pápápá kémi dẹ̀ kí n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Irọ́. Ọ̀gá mi náà ló dé yìí. Ẹ káàárọ̀, madam.
Báwo ni Bọ̀dé?
Ah, mo wà dáadáa. Báwo ni iṣẹ́ wa dáadáa ma? Ah, ẹ wá jókòó. Ẹ wá jókòó.
Ó ṣe ṣe mi dá dúró jù.
Ah, irọ́ o, irọ́ o, iṣẹ́ mi ni mò ń ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Ẹ jókòó.
Ah, rárá sà. Ẹ jẹ́ n dúró sà, sà kò lè yé yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bá mi gbé fáìlì mi.
Madam.
Ah, olùdásílẹ̀ ilé-iṣẹ́ wa lélẹ́yìí, madam, ilé ọ̀gá mi gangan tí mò ń bá iṣẹ́ ilé, madam, ṣé kò sí?
Bá mi gbé fáìlì mi.
Yeah.
Ẹ ṣe ṣépè fúnra yín, kí ló ṣẹlẹ̀?
Máa wò ó tiẹ̀.
Ayé ò tí ì bàjẹ́ o, ó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni.
Madam.
Bá mi gbé fáwọn mi.
Kí ló tẹ̀ ń gbéra yín ṣépè, madam? Kí ló ṣẹlẹ̀?
Ayé ò tí ì bàjẹ́, ayé ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin ni mo máa bẹ̀. Ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n.
Kí lẹ ṣe fún ọ̀gá mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló?
Madam, ẹ jọ̀ọ́, mo fi gbogbo nǹkan tẹ ní láyè mo fi bẹ̀ yín. Mo mọ̀ pé mo ti ṣàṣìṣe tó pọ̀. Mo ti ṣe, ah, mo ti ṣe yín, mo ti ṣe ẹlẹ́dàá yín.
Ṣé pé o lè bẹ̀ mí?
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà dáríjì mí.
O ò ju báyìí lọ. Mi ì máa tí ní kó kúnlẹ̀ tó fi sáré janra ẹ̀ mọ́lẹ̀ tó kúnlẹ̀.
Kò ń ṣe bẹ́ẹ̀, mo kàn wò ó pé mo ti ṣẹ̀ ni, mo ti ṣẹ̀ mo. Wọ́n ní tẹ́lẹ̀bí bá ti mẹ̀bi kò ní pẹ́ lórí
Ọ̀gá.
Ìwọ máa pẹ́ lórí ìkúnlẹ̀ o.
Ah!
Wàá pẹ́ ní orí ìkúnlẹ̀. Bọ́ kí ló dé tó fi dúró orí mi? Wọ́n pè mí ní ọ̀gá, ó dẹ̀ dúró. O ò ní kílẹ̀ lanu kó gbé ẹ̀mí.
Ah, kò ń ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Torí náà mo ṣe kúnlẹ̀ pé
Ọ̀gá, ẹ má bínú pé mo pa ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Kí ló ṣẹlẹ̀?
Sórí olórí ibú ọmọ yìí. Dúró. Fáìlì yìí, ò ń dúró pé kí n sign ẹ̀, àbí?
Nǹkan tí mo wá ṣe ń bí náà nìyẹn.
Ah, ó ti ṣiṣẹ́.
Ọ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Ó ṣìrìn. Sórí olórí, kí lorúkọ ẹ?
Fọláṣadé ni.
O ò lè Fọláṣadé kankan.
Ah.
Eléyìí ti Fọláṣẹ̀sìn o.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Látìgbà tẹ́ ti gbé arábìnrin débi báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó yá, má ṣàlàyé àwọn nǹkan tó fojú mi rí.
Ah, ẹ má jẹ́ á lọ bẹ̀ yẹn. Kò
Kí lẹ ṣe fọ́gá mi? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe fún wọn? Kí ló ọ̀rọ̀ yìí ò yé mi. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n. Mo ti ṣẹ̀ wọ́n gan ni.
Ẹ kí lẹ ṣe gangan ni mò ń béèrè. Kí lẹ ṣe fọ́gá?
Ẹ̀sìn ti dé o, èmi ti bá mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Má.
O ò wò ta. Òjò ṣù, òjò ẹ̀sìn ẹ̀.
Ah, ẹ wò ó, ẹ ṣáà jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Mo ṣẹ̀ wọ́n ni, mo ti ṣẹ̀ wọ́n.
Bọ̀dé.
Yes ma.
Látijọ́ tí arábìnrin ti wọnú bíbá,
Bẹ́ẹ̀ni ma.
kò sí nǹkan tí ò fi mí ṣe tán.
Yé.
Ó fẹ́ lè ní kí n sùn kóun máa tẹ̀ mí lórí mọ́lẹ̀.
Ah, madam.
Irọ́ ni o.
Ṣórí nǹkan tó wá ń dùn mí jù ni pé ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí, mi ì mọ tó ń bẹ̀ mí fún gangan.
Nítorí pé mo ti wáṣẹ́ kiri ni.
O ò lè ríṣẹ́.
Ah, ẹ jẹ́ n ríṣẹ́, ẹ jọ̀ọ́ mà.
Èèyàn ò lè wà bíi tiẹ̀ báyìí kó ríṣẹ́.
Ah, bí ẹ bá ti fún mi iṣẹ́ yìí, mi mọ ibi tí mo tún ti fẹ́ bẹ̀rẹ̀.
O ò dẹ̀ lọ máa gbàárù. O ò mọ nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe ni.
Èyí náà, ẹ dákẹ́, jẹ́ kó ga mi sọ̀rọ̀, ẹ dákẹ́ náà.
Ní kó má fọwọ́ kàn mí.
Àní ó ní kẹta ẹ fẹ́ fọ̀gá mi kalẹ̀.
Ní kó má fọwọ́ kàn mí.
Ẹ kó sọ̀rọ̀, ẹ kó sọ̀rọ̀, ẹ kó sọ̀rọ̀.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ
Madam, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Bí mo ṣe wà yìí, mi ì gbádùn o, mo kàn ń wà professional enough ni o.
Àwa náà mọ̀, àmọ́ bí ṣe àmọ́.
Mi ò gbádùn o.
Àmọ́ mà.
Ṣé arábìnrin ó wọlé, ìjọ tó dé, mo wò pé ah, ẹni tí mi ò mọ̀ rí, ó mọ bí mi ṣe máa ń ṣe ọ̀yàyà kí n ibi tó wú mi mọ́lẹ̀ mọ́ rè.
Bẹ́ẹ̀ni. Lá ìlà ìlàlà. Irọ́ ni o. Ọ̀gá.
Kò tí tán o. Inú ilé, kò sígbà tí mi ò tọ́jú inú ilé. Ó mọ̀ mí now. I don't, mi ń ṣe dirtiness.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Mo kórìíra ìdọ̀tí.
Bẹ́ẹ̀ni mà.
Mo wá túnú ilé ṣe fún ẹranko yìí. Ilé ìṣojú bí ojú ẹmọ yìí. Ó sọ fún mi pé inú ilé yẹn ò mọ́.
Lá ìlà ìlàlà.
Madam, ẹ tún ti ń padà sẹ́yìn, ẹ jẹ́ ká ẹ ṣàánú mi, ẹ dáríjì.
Àní kí jẹ́ kó ga mi sọ̀rọ̀, ẹ dákẹ́, jẹ́ kó ga mi sọ̀rọ̀ náà, ẹ̀yin náà má bàṣẹ jẹ́.
Inú mi máa ń tètè wò.
Gbogbo yín jàre, madam.
Ó ní kí n inú ilé tó ti mọ́, ó ní kí n tún ṣe.
Ó ti yé mi, màá gbé
Mo tún ṣe o. Kò sọ̀rọ̀ tí bèbí yóò ah no, mo ti ń sọ òyìnbó. Kò sọ̀rọ̀ tọmọ yóò sọ sí mi tán. Ó rán mi lọlé.
Yé.
Ó ní òun fẹ́ jẹun. Jọ, kí ni Nigerian food tá máa ń jẹ?
Alókèlè a ní.
Tó jẹ́ normal tó pé èèyàn ò lè ṣe kó má jẹ.
Ojoojúmọ́ là ń jẹ ráìsì.
Ó ṣe. Ó ní kí n ṣe rice. Mo wọ kitchen.
Ẹ dáná fún un.
Kí ni mo ṣe fún ẹ?
Ráìsì ni.
Kí ni mo ṣe fún ẹ? Kò tí bá ti bí ẹni.
Jollof rice àti fried rice.
Ó ní ẹ, ṣé mi ò mọ coconut rice? Èmi ò mọ native rice. Kí ló ṣe nígbẹ̀yìn gbẹ̀yìn?
Lẹ́yìn tó wá ṣẹ́ wá.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀.
Kí ló ṣe nígbẹ̀yìn gbẹ̀yìn?
Ẹ ṣáà jẹ́ ká.
Wọ́n ní kí lẹ ṣe à? Ẹ̀yin náà sọ̀rọ̀ jàre, kí lẹ ṣe?
Ìṣọ̀dẹ̀ ni ẹni. Ọmọdé ni nà án. Ṣé torí ó wú?
Kí lẹ ṣe fọ́gá mi?
Mo wú ni o, bí mo ṣe wà yìí, ọmọ ọmọ 21 years old ní mi.
Nǹkan tó ń béèrè Kí lẹ ṣe fọ́gá mi náà ń béèrè?
Mo kàn ṣe mistake ni, mo kàn ṣe mistake ibi tó ti ń bọ̀, ìgbà tó fẹ́ wá gbé oúnjẹ yẹn wá.
Kí lẹ ṣe àìwé wa?
Mo dán mi sí wọn ní. Yeah, but àṣìṣe ni, kò ní ṣẹlẹ̀ mọ́.
Ọ̀gá.
Tí bá ti gbaṣẹ́ yìí báyìí, màá tún wà
Ó domi lẹ́yìn lórí.
Ó mọ nǹkan. Gbogbo yẹn mi tiẹ̀ ti jẹ́ ó lọ. Mọ̀, Kìrìsìtẹ́nì ni mí, gbogbo yẹn ti lọ. Ṣùgbọ́n arábìnrin, má jẹ́ ntàn ẹ̀. O ò lè ríṣẹ́ ń bí o.
Ẹ lè ríṣẹ́ o.
Ah!
Ẹ wo.
Mo ready láti ṣe nǹkan kíkan.
Ẹ wo, ẹ dìde jàre. Ọ̀gá, ṣé
Má fọkàn mi o.
Ẹ ṣàánú mi. Kò sí nǹkan tẹ́ Ah, ẹ
Ọ̀gá, ṣé kí n lè dànù?
Má tí ì lè o. Má tí ì lè, mò ń bọ̀rọ̀ bọ̀ lọ́nà jìn. Ẹ wá, arábìnrin, ṣorí ọ́fánìjẹ tó ló fẹ́ dálẹ̀. Àbó òbí mi gbọ́. Ibi báyìí mà ni mo wà.
Tó sọ oríṣi wo ẹni tá a ti gbà síṣẹ́. Akótilétà lélẹ́yìí o. Ẹni tá a ti gbà síṣẹ́ tó ti ń wo bó ṣe máa kó gbowó company, bó ṣe máa ṣe fake account.
Àmọ́ ń ṣeré ní ìgbà yẹn. Fake call ni mi ò pé yẹn kankan o.
Ó fẹ́ kówó iléeṣẹ́ wa jẹ́.
Arábìnrin yìí ò ń ṣèyàn gidi o.
Mi ì pé.
Bó ṣe wà yìí, èṣù ń gbé nínú ẹ o. Èṣù ń gbé nínú ẹ bó ṣe wà yìí o. Ibi tó jókòó sí ilé tó ní ẹ, òun ti arrive, òun ti dé, òun àtọ̀rẹ́ òun kọ́rẹ́ òun máa ti wá.
Lẹ́yìn tá a ti fún níṣẹ́.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ẹranko leléyìí. Irú eléyìí méjì ò gbọdọ̀ wà láwùjọ.
Ẹ ó tètè wá dáa bẹ́ẹ̀.
Sórí.
Ó yá, ó yá, ó yá, ó yá, sórí bó ṣe wà yín, jọba mi dìde.
Ìgbà tẹ kọ́kọ́ dé bí ẹ lẹ̀ lò fún mi, ẹ ti ń sọ di ó ń sìn ẹ jọ.
Wo àsìkò tó lọ, dìde.
Wo dìde.
Ẹ jẹ́ kí n máa bá yín nulẹ̀.
Má gbà ṣe.
Núbọ́.
Wo, mo mọ bọ́ọ̀lù gbá o.
Ah.
Mo máa ń gbá bọ́ọ̀lù gan o.
Gbàdánù.
Tí bá gbá ẹ báyìí, wà á kọ́ lọ sọ́ọ̀ lẹ́yìn ni. Ó ṣe dání kó bó ṣe ń ṣe láwùjọ.
Owó ṣe rí. Ó di kàkà dìkù. Ó lè.
Màá lọ bẹ́ẹ̀.
Bọ̀dé, jẹ́ kó gbá àwọn ẹrù wèrè tó gbé wọlé o.
Bá gbé madam, ó fẹ́ lọ jí àwọn ẹrù yín ni. Ó fẹ́ lọ jí àwọn ẹrù yín
Ó lè ní. Ó lè. Aláìfẹ́ kan ṣe. Àwọn ọ̀lẹ ọmọ ibi tó bá gbìn tí wọ́n máa ti ń fẹ́ jẹ. Ó lè. Ó fìyà jẹ mí nínú ilé mi. Wo bó ṣe ń lọ yẹn.
Ṣé bá jọ rè?
Ẹrù wèrè tó gbé.
Ṣé kò tọ́jú? Ṣé kò jí kankan? Ṣé kò jí ẹrù?
Ẹrù yìí, Ọlọ́run ló mọ tó jì sínú ẹ̀. Ẹrù wèrè. Wá gbé síta. Olùsí fẹ́ wá ṣiṣẹ́ ń bí. Wá ṣe. Aláìyá ẹ̀ ló fi ṣẹ́ síbí fún mi. Kò sí kan tó fi mí ṣe tán.
Ó domi lẹ́yìn lórí. Ó sọ̀rọ̀ sí yín. Ó fojú kílódé inú wa gbàmọ́ra. Ẹ bá ti pè mí kí wọ́n lè dànù.
Mo fẹ́ mọ orí èèyàn tó jẹ́ gangan ni. Ṣé wọ́n ọmọ tó lọ yìí? Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń sọ ẹran lọ́lá níyọnu ni. Wọ́n ní ẹ kémi wa ẹran wá. Ẹran tí ò jẹ nílé ẹ̀, kémi wa ẹran wá.
Ó wá ń jayé alákatá. Ó ń jayé fàmílì tèkì ń tutọ́. Lẹ́tà ìṣẹ̀fẹ́ gbà ṣe tó yẹ kó máa ṣe, kó rán máa ṣe díẹ̀.
Níbo? Àtijọ́ tó ti fẹsẹ̀ wọnú ilé báyìí. Bóyá òòrùn tó fẹ́ sí láti tàbí òòrùn tó bá wọlé yẹn, òòrùn ibi tí ò dá ló bá lára
Irú èèyàn tó jẹ́ ẹ bá ń gbé, ẹ bá ń gbé. Bóyá mo máa lọ sún, máa lọ sún náà ní àlè gbárùn èèyàn bíi tẹ̀síṣẹ́. Eléyìí máa ba company jẹ́ mọ́ wa lórí.
Ó rí bọ́lá òun ní ká dá gbogbo ọgbọ́n tá a dá ẹ̀.
Ọlọ́run ló ní ká dá o. Bàbá, àbá ti gbà tíṣẹ́ náà, á wá wọlé tán, á wá máa ṣe bó ṣe wù ú.
Kódà, ó lóun á lé mi dànù, èmi lòun máa kọ́kọ́ lé ẹni tí ò ṣe.
Lẹ́yìn tẹ dá lè ṣẹlẹ̀.
Ẹni tí ìṣẹ́ mi ró o. Ó bínú ara ẹ̀.
Ẹ wo ọ̀gá, ẹ jẹ́ kí n make sure pé ó ti kúrò ní gbogbo sàkání wa yẹn pátápátá pátápátá, torí èmi ò lè gbẹ̀rí ẹ̀jẹ̀ bó ṣe wà, èmi ò lè gbẹ̀rí ẹ̀jẹ̀ rárá. Kó má lọ káwọn olè, kó má lọ kó lè wá jà wá ní ìbàyìí.
Ó ṣe wo Bọ̀dé, ó ṣe gan, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, madam, ṣé kò ṣáà lù yín ṣá?
Lù mí kẹ̀, ó ti rí mi gan sí.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi á máa lọ síbi iṣẹ́ báyìí kí n lè lọ mójútó àwọn tó ṣẹ́kù, ṣẹ́gbọ́n.
Kò sí wàhálà, èmi náà á yọjú sí yín.
Ẹ ó dà, ó dà.
Ó ṣe gan, mo dúpẹ́ o.
Yes, ma'am.
Ó ṣe. Ẹranko. Kí mi lọ bu juice wá, lọ bomi wá, ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀.